Ó mà ṣe o, dẹ́rẹ́bà mọ́tò pa ìdílé kan run pátápátá. Béèyàn jẹ orí ahun, bó bá rí bí mọ́tò ayọ́kẹ́lẹ́ kan ṣe pa ìdílé ẹlẹ́ni mẹ́fà kan run pátápátá, onítọ̀hún máa bomi lójú gidi ni. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Maternity Junction lẹ́gbẹ̀ẹ́ iléèwé poli kan tó wà ní Nkede nílùú Òwèrì nípínlẹ̀ Imo. Aláròye gbọ́ pé mọ́tò ayọ́kẹ́lẹ́ ọ̀hún ló gbọ̀nà tí kì í ṣe tiẹ̀, one way, tó sì lọ́ọ́ ṣekú pa olóògbé Otto àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n wà lórí ọ̀kadà méjì tó ń gbé wọn lọ síbi tí wọ́n ń lọ jẹ́jẹ́. Lójú ẹsẹ̀ ní Otto, ìyàwó rẹ̀ àti ọmọbìnrin kan tí kò ju ọmọ oṣù 14 péré lọ ti kú sínú ìjàmbá ọ̀hún, nígbà táwọn mọ̀lẹ́bí yòókù kú nígbàrà tí wọ́n gbé wọn dé ọsibítù ìjọba FMC tó wà nílùú Òwèrì tí wọ́n sáré gbé wọn lọ. Ẹnìkan tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ṣàlàyé pé orí ọ̀kadà méjì ni Otto kó àwọn mọ̀lẹ́bí rẹ̀ sí, òun fúnra rẹ̀ ń wa ọ̀kan, ó sì gbé ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọbìnrin kan sẹ́yìn, nígbà tí ọkùnrin Haúsá kan náà bá kó àwọn ìyókù ẹbí rẹ̀ tí gbogbo wọn sì jọ ń lọ jẹ́jẹ́ wọn. Àfìgbà tí mọ́tò ayọ́kẹ́lẹ́ náà wá yà pa gbogbo wọn mórí ọ̀kadà tí wọ́n wà. Awakọ̀ mọ́tò ayọ́kẹ́lẹ́ yìí ni wọ́n ti di ẹ̀bi ìjàmbá ọ̀hún rù. Wọ́n ní eré àsápajúdé tó ń sábọ̀ ló mú kó kúrò lójú ọ̀nà rẹ̀ tó sì lọ́ọ́ ṣekú pa olóògbé náà àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ tí gbogbo wọn pátá sì kú lẹ́ẹ̀kan ṣoṣo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.